Ṣe rí ní èní nínú fọ́nrán tí mò ń ṣe yìí, màá ṣàlàyé àwọn nǹkan tí wọ́n máa ń ṣàlàyé tó fi ń ṣe wáàsí fún wa nu mọ́ṣáláṣí àtìgbà tá à ń lọ lé kéwú kéékèèké, nǹkan táwọn àáfàá ìmáàmù tó máa ń sọ fún wa nu mọ́ṣáláṣí nípa àwọn ẹ̀sìn míì, pàápàá jùlọ Christianity, màá ṣàlàyé fún yín. Àmọ́ kí n tó ṣàlàyé fún yín, ẹ bá mi wo fọ́nrán fídíò tí mo play, tí mo fẹ́ play fún yín, kẹ́ ẹ wo, kẹ́ ẹ tẹ́tí sílẹ̀, kẹ́ ẹ gbọ́ dáadáa látẹnu ọkùnrin yìí. Ohun tó máa ń sọ fún wa ní mọ́ṣáláṣí, màá sọ fún yín.
Ẹ̀yin èèyàn, ẹ wo news tó wà lókè yìí. Wọ́n fi Sharia law, wọ́n fi pa ọmọ 13 years old ní ìlú Somalia. Ah, ó yà yín lẹ́nu, ẹ farabalẹ̀, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Kí lọmọ náà ṣe? According to report, wọ́n ní ọmọ 13 years old yìí, wọ́n ní ṣàdédé ni bàbá arúgbó kan, ìyẹn bàbá àgbàlagbà, bóyá bíi under 50 something, wọ́n ní bàbá yẹn rí i, bàbá yẹn dẹ̀ rape ẹ̀. Lẹ́yìn ìgbà tí bàbá yẹn rape ẹ̀, làwọn èèyàn bá pariwo pé bàbá ti rape ọmọ lọ́mọ ó ti rape ọmọ lọ́mọ o. Náà bá ṣáà gbé ọ̀rọ̀ lọ sí Sharia court. Ṣe mọ̀ pé Muslim ni wọ́n, wọ́n ṣáà lọ sí Sharia court. Ìgbà tó máa fi dé Sharia court, wọ́n ní akọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá àgbàlagbà yìí. Bàbá, kí ló dé tẹ́ fi rape ọmọ lọ́mọ? Ní bàbá àgbàlagbà bá sọ̀rọ̀, ó ní à ó lọ́mọ yẹn seduce òun ní iwájú ta ni, ó ló rìn kọjá wájú ilé òun, ó lóun dẹ̀ ó lóun wá wo body ẹ̀ látòkè délé ẹ̀, ó ní automatically ó ti seduce òun nìyẹn torí pé ó gba wájú ilé ẹ̀ kọjá. Ní Sharia court bá sọ wípé kí ló lè fà á, kí ló dé tí wọn náà máa fi gba wájú ilé ẹ̀ kọjá tó fi wá seduce bàbá ń bàbá? Náà bá ní automatically ọmọ yẹn ti commit adultery torí pé ó gba wájú ilé bàbá oní bàbá kọjá, ìyẹn ọmọ 13 years old. And according to Sharia law, anybody tó bá commit adultery, wọ́n máa stone ẹ̀ to death ni, ní tó túmọ̀ sí wípé wọ́n máa sọ ní òkò pa títí tó máa fi kú dànù. Ní Sharia court bá dájọ́, náà bá ní a torí pọ́mọ yìí ti commit adultery o, ó ti seduce bàbá ń bàbá, ẹ̀ṣẹ̀ dẹ̀ ní ní ìlànà ẹ̀sìn Islam, ní tó túmọ̀ sí wípé wọ́n máa padà sọ ọmọ yẹn ní òkò pa ni. Náà ṣàpadà dájọ́ tán, náà bá sọ wípé ó yá o, ẹ lọ sọ ní òkò pa. According to report, wọ́n ní pé over 50 men stoned this little girl to death, ìyẹn ọmọ 13 years old. Wọ́n ṣáà ti stone ọmọ ọlọ́mọ to death o, torí pé kíni? Torí pé ó seduce bàbá oníbàbá. Òun ni àwọn kan wá wò wípé.
Ṣe rí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni yìí ń sọ, wọ́n ń pè ní asọ̀rọ̀sọbótò ló pera ẹ̀. Ó ní òun sọ ségesège nínú ọ̀rọ̀, asọ̀rọ̀sọbótò òun ló pera ẹ̀. Ṣé wá ní irun tó gbé wá yìí, kí má gba àsìkò púpọ̀. Ṣe rí ìròyìn yìí, ìròyìn òfegè, ìròyìn irọ́, àdápa irọ́, òun ni ọkùnrin tí ẹ̀ ń wò yìí tí mo play fọ́nrán ẹ̀ tán yìí, òun ni ó pa. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ nínú ìlú Somalia nípa ohun tó sọ yìí, màá ṣe àlàyé fún yín. Ṣe rí ọ̀rọ̀ ìròyìn èyí tí ọkùnrin asọ̀rọ̀sọbótò yìí tó fi pa irọ́, tó pa irọ́ kàbìtìkàbìtì ńláńlá, tó pa mọ́ àwọn, tó pa mọ́ Islam àti Sharia, tó pa mọ́ Islam àti tó yí ìtàn yẹn padà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lé lórí nsìn. Ṣe rí ẹni tí wọ́n ń pè ní Aisha Ibrahim Duhulo yìí, òun àti àwọn ẹbí ẹ̀ wọ́n kúrò ní ibì kan, agbègbè kan ní refugee camp ló ń pè bẹ́ẹ̀ yẹn, wọ́n ń pè ní Dadaab ní ìlú Kenya. Ibẹ̀ náà wà látìgbà tí àwọn agbésùmọ̀mí àti ogun ti ń ṣẹlẹ̀ nílùú wọn ní Somalia. Wọ́n lọ sí ìlú kan tó ń pè ní Kismayo. Kismayo yẹn, wọ́n padà síbẹ̀ ní Somalia yẹn. Ṣé wàá rí Kismayo yẹn, àwọn ọ̀daràn, àwọn agbésùmọ̀mí, àwọn terrorist, àwọn ni wọ́n ní ibẹ̀ yẹn, àwọn ló ń darí ibẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti gba ìlú yẹn mọ́ ìjọba ìlú ilẹ̀ Somalia ìyẹn ní ọwọ́. Ìyẹn àkọ́kọ́. Ṣé wàá rí olùkọ́ Aisha Ibrahim tá à ń sọ yìí, dúdú lóyìí, Aisha Ibrahim tá à ń sọ yìí, nígbà tó wà ní Kenya, ẹni tó jólùkọ́ tó ń kọ́, ó sọ pé ó dàbí pé ọmọ yìí ó ní àrùn ọpọlọ, kò ń ṣẹni tí orí ẹ̀ pé dáadáa. Gbogbo ìgbà ló máa ń bá àwọn olùkọ́ àtàwọn akẹgbẹ́ tí wọ́n jọ ń kọ́ ẹ̀kọ́, gbogbo ìgbà ni wọ́n máa ń jà, tó yẹ pé àwọn ó ṣòro fáwọn láti kọ́ torí orí ẹ̀ ó ṣe díẹ̀. Ìyẹn ọmọ náà tí à ń sọ yìí. Ṣe rí nígbà tí ó wá di October ọdún 2008, ó ń lọ sí ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀, ẹsẹ̀ ló fi ń rìn lọ, ìyẹn ní ìlú Kismayo yẹn. Bí ó ṣe ń lọ, ó padà ó wá bá àwọn èèyàn ẹ̀ nílé. Ó ní pé àwọn ọkùnrin mẹ́ta kan, géńdé mẹ́ta, wọ́n fi ipá bóun lò pọ̀, wọ́n rape òun. Ṣe rí ọmọdún Aisha Ibrahim tá à ń sọ yìí, ó pín sí méjì.
Àwọn kan ní ọmọ ọdún 13 ni, àwọn kan ní ọmọ ọdún 23, 23, 13 years. Different opinion, ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn èèyàn ń sọ, ṣùgbọ́n èrò tó pọ̀ jù, 13 ni wọ́n mú. Àtiwádìí tèmi náà ṣe, 13 ni èmi náà mú. Ó wá lọ sọ fáwọn àǹtí ẹ̀ yẹn pé wọ́n fi ipá bóun lò pọ̀. Àmọ́ bẹ́ẹ̀ yẹn, kò sọ́lọ́pàá, kò sájagun kankan. Àwọn agbésùmọ̀mí, àwọn terrorist yẹn lọ́wọ́ à ń lu yẹn. Àǹtí ẹ̀ wá mú lọ sí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí yìí pé ó lọ fi ẹjọ́ àwọn kan sùn pé ẹ bá wá àwọn tí ó fi bá lo ipá tí wọ́n fi bá lò pọ̀, àwọn tí wọ́n rape ọmọ Aisha tí à ń sọ yìí, ìyẹn ọmọ ọdún 13 yìí. Nígbà tí ó di pé ó débẹ̀ táwọn yẹn mú dání, ìgbà tí wọ́n drill ẹ̀, bóyá orí ẹ̀ pé bóyá kò pé, ọ̀rọ̀ yẹn ò yéèyàn. Àwọn Al-Shabaab ikọ̀ kan sọ yìí pé ó pa irọ́, àwọn ikọ̀ kan ní òun ló lọ ta sáwọn ẹni yẹn tí wọ́n rape ẹ̀. Àárín yẹn ò yé wa fún ẹni tó bá ṣe ìwádìí tó jinlẹ̀. Wọ́n ní pé ó pa, ó kàn wá déédéé parọ́ mọ́ àwọn ẹni ẹlẹ́ni ni. Àwọn kan ní òun ibi táwọn yẹn sùn sí, ó lọ fọwọ́, ó lọ bá wọn pé kán wá bóun sùn. Ìhun tí àwọn yẹn sọ nínú àwọn tí wọ́n ṣe ìwádìí, ìyẹn ní ọdún 2008 ni mò ń sọ yìí o. Àwọn tó wọ́n lọ wá ńgbà ẹ mọ̀ pé wọ́n ti wá àwọn rapist, wọ́n jọ rojọ́, ṣùgbọ́n àwọn àṣàbàbù wọ́n sọ síta, ó wà nù ròyìn. Ẹ lọ wo, ẹ̀yin náà ẹ wo Wikipedia, ẹ wo díẹ̀, kò mọ́ gbogbo oríṣiríṣi ibi tí mo ti ka ìròyìn rántí bọ̀bọ̀ asọ̀rọ̀sọ bótò yìí tí ó sọ jáde. Gbó ti kà á lóríṣi, ẹ lọ kà á ní Wikipedia díẹ̀, ó gbé díẹ̀ wá ń bẹ̀. Àwọn yẹn wá nígbà táwọn bí pé ṣó jẹ̀bi àbójàre, ìgbà tí wọ́n kojú ara wọn pẹ̀lú àwọn tí ó nawọ́ sí pé wọ́n fipá bóun sùn, fúnra ẹ̀ ló gbà pé òun jẹ̀bi ọ̀rọ̀ tí àwọn yẹn gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n jọ rò. Àwọn wá ní ṣé káwọn fi ṣẹ̀rí àdájọ́ fún ọmọ yìí, ọmọ Aisha yìí ní kàn fi ṣẹ̀rí àdájọ́ fóun. Ṣẹ̀rí àtàwọn àṣàbàbù ní o, ìyẹn tàwọn terrorist, kì í ṣe tàwa mùsùlùmí o, torí kò sí nínú Kùránì pé ẹni tó bá ṣe ṣìnà kí wọ́n lẹ̀ lóko, kò sí nínú Kùránì. So bí wọ́n ti wá ń bí pé ṣé káwọn dájọ́ fún àwọn máa ṣe àwọn ihun táwọn máa ṣe fún ẹrẹ, ó ní kán ṣe fóun, ipò òun gbà pé òun jẹ̀bi, òun parọ́ ni, àbí bóyá òun lọ kọ́ lọ bá wọn gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé wá. Wọ́n wá mú sí pápá àṣeré tí èèyàn tó lé lẹ́gbẹ̀rún kan wà ń bẹ̀, àwọn ọkùnrin bíi 50, wọ́n mú wọn sọ wọ́n lé òkú pa. Lóòótọ́ àwọn kan fẹ́ gbálẹ̀, ṣùgbọ́n wọ́n yìnbọn fún àwọn ẹni yẹn. Ìlú yìí, ibi tí àwọn terrorist ń gbé ni, kò ń ṣe ìjọba, kò dẹ̀ ń ṣe àwọn mùsùlùmí ni ó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ìyẹn òun ni mo fi ń sọ ìtàn tó sọ. Kí ló fi jọmọ́ pé bàbá kan wò ó ní ó seduce òun, ó ta sóhun, wọ́n wá mú wọn ṣe ìdájọ́ ṣìnà fún. Jẹ́rí pé ìyàtọ̀ ẹni yẹn, ọ̀bọ asọ̀rọ̀sọ bótó yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ohun tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni ohun tó sọ. Ìyẹn kan. Ṣẹ́rí bọ̀bọ̀ asọ̀rọ̀sọ bótó yìí kò ń ṣàkọ́kọ́ tó máa ṣe rè. Wọ́n ti máa ń fi hàn mí tipẹ́, àwọn èèyàn tájọ́ ń wà gbogbo ìgbà nínú kó rí ìròyìn, kó mú kó yí orí ìròyìn náà padà báyìí, kó fi tako ẹ̀sìn Islam. Ó wá ń sọ pé òun ń ṣe déédéé láàrin Islam. Á mú ògúlùtù, á jùbà Islam, á wá mú ìdérí ọmọ tí á jùbà Christianity, á wá máa fi wéra wọn pé ìbóhùn sọ̀rọ̀ sí Christianity náà. Ìjó pé Christianity ní agbésùmọ̀mí rí látìgbà tí o ti ń sọ ìròyìn ìyẹn, ìròyìn ẹbu àbí ìròyìn abẹ́lé tó ń kà náà. Ṣé rígbà tó bá wá mú ròyìn abẹ́lé àbí ìròyìn ẹlẹ́jẹ̀ tí ó jẹ́ irọ́ tó bá gbé jáde tán, kàkà kí ó wá jáde kó ní à kò yéhùn, òun ò rí òótọ́ ni, kó sì tọrọ àforíjì, kó apologize, a máa wá ṣakọ agídí ló máa bẹ̀. Ìdí nìyẹn tí mo fi mọ̀ pé ṣẹrọ́kùnrin alákatakítí ẹ̀sìn Christian ni, alákatakítí Christian bigot òun ni bó ṣe wà yẹn. Ẹ̀yin ẹ wo títí àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé tí wọ́n kó àwọn ọmọ àti àwọn olùkọ́, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́. Òun yìí wà nínú àwọn tó sáré yára tí wọ́n gbé ìròyìn jáde pé wọ́n ní wọ́n fẹ́ ṣẹ̀ríà lọ, ìyẹn ní ìlú Ọ̀yọ́. Ìgbà tí ò rí bẹ́ẹ̀ mọ́, kàkà kó tọrọ àforíjì, ńṣe ló jáde ó ní ìjọba ń parọ́ mọ́ àwọn. Títí di òní tí mo gbé fọ́nrán yìí jáde, kò tí ì tọrọ àforíjì. Ìyẹn òun ṣe pé ó ń gbéròyìn jáde. Ìwà alákatakítí alákatakítí òun náà ń pè èyí tí bọ̀bọ́ àsọ̀rọ̀sọ bótò yìí, èyí tí ó sọ yìí. Ẹ̀yẹn máa wo ara àwọn àbòsí tí ó máa ń ṣe. Ní àìpẹ́ yìí náà, wọ́n fi fọ́nrán ẹ̀ kan hàn mí. Ó mú, ó lọ gbé àyà kan, verse kan, ó gbé wá nínú Kùránì, bóyá Kùránì 9:5. Ó fi ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ń bá ogun àwọn kèfèrí jà, tí Ọlọ́run sọ pé kí àwọn mùsùlùmí, ẹ bá ti pàdé wọn lójú ogun o, ẹ pa wọ́n. Ó wá fi ń sọ wípé ẹ wo ohun táwọn mùsùlùmí ń tẹ̀lé lójú ara, ó fi ń ba ẹ̀sìn Islam jẹ́.
Wọ́n á wò ó pé ṣé bọ̀bọ̀ yìí ṣé kò ṣe dáadáa ni kí má mi fẹ́ bu ìyẹn ọkùnrin asọ̀rọ̀sọ bótò yìí. Ṣé ìwọ náà kì í ka Báíbù ní? Gbogbo ìwé yìí ni àwọn nǹkan báyìí wà nígbà ogun. Ẹ jọ, nígbà tó ti wá gbé àyà yìí wá nínú Quran 5, Quran 9:5 yìí, ìjẹ́ ó ti gbé Bíbélì wá tó jẹ́ pé Samuel chapter 15 verse 3 ìjó gbé wá rí léyìí tó sọ pé ẹ lọ pa àwọn ará Amaleki, ẹ pa obìnrin, ẹ pa ọkùnrin, ẹ pa ọmọdé, ẹ pa ọmọ òkókó, ẹ pa ẹṣin, ẹ pa àgùntàn, ẹ pa ràkúnmí, ẹ pa kẹ́tẹ́kẹ́tẹ́? Ìyẹn nínú Bíbélì ipe kan pa gbogbo wọn, kán má ṣẹ́mi kankan dúró, gbogbo tó mí nìkan pa. Ìyẹn ní Samuel 15:3. Ṣó gbé wá rí lẹ́yìn àbí ó máa lóhùn òka Bíbélì kò rí? Ṣé kò rí látijọ́ yìí àbí kò rí nínú Bíbélì? Ìyẹn ìwé Númérì, Numbers 31:17 to 18, Numbers chapter 31 verse 17 to 18, tí ó sọ pé kí wọ́n pa gbogbo, ẹ pa gbogbo ọmọ kéékèèké tó wà láàárín wọn, ẹ wá wo àwọn obìnrin tí wọ́n bá ti mọkùnrin, ẹ pa wọn, ṣùgbọ́n àwọn ọmọbìnrin kéékèèké tí ò tí ì mọkùnrin tán tí máa bá sùn, ó ní ẹ tọ́jú wọn kí ẹ máa bá wọn sùn lọ yàlà yòlò, kí ẹ máa fi gbádùn ara yín. Ìyẹn nínú Bíbélì. Ṣé ẹ tiẹ̀ gbọ́ náà? Ṣé nígbà tí wọ́n lọ mú ìwà àwọn Al-Shabaab terrorist tó wà ní Somalia, tó jẹ́ pé ààrẹ Mr Tarifu ilẹ̀ Amẹ́ríkà, àwọn Amẹ́ríkà yín lọ́hùn tó láwọn ń jà fún Kìrìsìtẹ́nì, àwọn ni wọ́n ń sponsor àwọn terrorist, nígbà tó lọ́ ń fi wọ́n fẹ́ máa fi ṣe òṣùwọ̀n ẹ̀sìn Ìsìlámù, ṣó mórí pípé wá káwa náà wá mú ọ̀rọ̀ Mr Tarifu yẹn tó lóun ń jà fún gbogbo Kìrìsìtẹ́nì lágbàáyé, ká wá fi ọ̀rọ̀ Epstein file níbi tí wọ́n ti ń mú ọmọ kéékèèké, ọmọ ọdún 10, 11, 9, tí wọ́n ń bá wọn sùn, wọ́n ń pa wọ́n, wọ́n ń jẹ wọ́n báyìí, káwa náà wá fi ṣírò gbogbo Kìrìsìtẹ́nì tó jẹ́ over 2.4 billion Christian ní ayé. Wọ́n fi ọ̀rọ̀ àwọn Al-Shabaab, òfin àwọn 2 billion Muslim, òfin we, òfin condemn gbogbo mùsùlùmí. Káà náà mú ọ̀rọ̀ àwọn Epstein, Jeffrey Epstein àbí Donald Trump, níbi àwọn tí wọ́n ń bá ọmọ kéékèèké tí wọ́n ń jẹ èèyàn bíi súyà, wọ́n ń sun wọ́n bíi súyà báyìí, ká wá fi máa wá fi bú Kìrìsìtẹ́nì yìí pé ṣèbó lórí yín nìyẹn. Ṣé ẹ gbọ́ lẹ́nu wa ni? Àyí kí n lo àwọn ìwà ọ̀daràn èèyàn kankan báyìí ká máa fi ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ìwọ yìí ló fi ṣẹ̀rí àparọ́ ní Ọ̀yọ́, ìyẹn bọ̀bọ̀ asọ̀rọ̀ sọ́bótò yìí, ó fi ṣẹ̀rí àparọ́ lọ́yọ̀ọ́. Lẹ́yìn ìgbà náà, nígbà tí ìròyìn padà wá, èyí tó jẹ́ original, èyí tó jẹ́ ògidì ìròyìn, ó sọ pé kán dáríjì ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó sọ, tó gé apá kan tó dápá kan sí, ìgbà tó sọ tán, ẹlẹ́ẹ̀kejì tó tún mú wá, kàkà kó tọrọ dáríjì, ó sọ, ó tún gbà tó tún sọ̀rọ̀ sọ̀rọ̀, onímàmù yìí náà sọ ohun tí ò dáa ni. Ẹ́ ó sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn sọ lóòótọ́. Èmi náà, àwọn ìdájọ́ ẹ̀sìn tí ìmáàmù yìí máa mú wá, èmi náà mi ìfaramọ́, àmọ́ ohun tí ò sọ, ó parọ́ ẹ̀ mọ́. Ẹ̀yìn wá àgbà yẹn ló wá sọ yìí pé nígbà tó bú Ìsìlámù, ó wá ní wọ́n ń bú ẹ, wọ́n ń gbé ẹ, ṣèbí follower ń pọ̀ sí ni. Ẹ̀yin mùsùlùmí táà náà bá ṣe àwọn fọ́nrán yìí, ẹ follow kẹ́ ẹ pín kó lè ràn lọ. Ó wá sọ pé òun á tó wọ 200,000, ìyẹn níjọ́ náà tó fi fọ́nrán ẹ̀ hàn mí pé bọ́n ṣe ń bóun làwọn ní èrò púpọ̀, bọ́n ṣe ń bú yẹn làwọn Kìrìsìtẹ́nì tọ́hún náà jẹ́ agbésùmọ̀mí Kìrìsìtẹ́nì bíi tiẹ̀ lọ́lọ́ ń tẹ̀lé. Ẹ̀yin ò ní pín títí tọ̀dọ̀ wa kẹ́ ẹ lè mọ̀ pọ́n pọ̀. Ó ti lé ní 200,000. Ìgbà tí mo ní mo ṣẹ̀ṣẹ̀ lọ wo péjì, ó ti lé tí wọ́n fi ń tẹ̀lé kiri. Tabaníkà lò yẹn, ìwọ wo ti àbúrò former minister Adélábù tí wọ́n gbé òun àtàwọn ìbejì ẹ̀ yẹn ní Ògbómọ̀ṣọ́. Àwọn wo ló wà ń di gbígbé yẹn? Ẹ jẹ́ ká ka àwọn tó wà ń bẹ̀ fún ẹ. Wálé Abọ́lálẹ́wà, ìyẹn tó ń pè lólóró, Dáre Oyèdélé, wọ́n ń pè ní Solution, Adéyẹmí Ayọ̀bámi. Gbogbo àwọn tá à ń sọ yìí, Christian ni wọ́n. Ìṣọ̀lá tó fún wọn nílé wọ́n gbé yẹn náà, Sẹ́miu Kéléṣí, òun ló yìnbọn fáwọn ọlọ́pàá tí wọ́n yìnbọn pàǹgbà tí wọ́n jọ ń yìnbọn fúnra wọn. Àwa ò rí àwọn ẹni yìí bíi Kìrìsìtẹ́nì, à ń rí wọn bí àwọn ọ̀daràn. Ẹ̀yin náà ẹ̀ máa rí ohun tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí náà bẹ́ẹ̀. Kò ń ṣe pé kẹ́ ẹ máa fi attack káà náà wá gbé jáde pé àwọn Kírísítẹ́nì wọ́n jíyàn gbé, àwọn náà gbé Adélábù o, àwọn nípa àwọn ní àwọn àbúrò Adélábù. Kò mọ́pọlọ wá fẹ́ tó bá ní làákàyè. Ó yẹ kó o kàwé náà. Ìwọ asọ̀rọ̀ sọ bótò, bó o tiẹ̀ mọ ìwádìí ìjìnlẹ̀ ṣe ní sùúrù, tí ìròyìn bá jáde, kó o wò ó síra wọn, kó o fi mú tọ̀rọ̀ mọ bó ṣe máa gbélẹ̀ tí ò ní dìjà. Àwa náà láwọn nǹkan tá a lè gbé jáde Léyìí tí ó bojú ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́, à ń rí inú Bíbélì, àní gbé jáde. Ó pọ̀ tá a lè máa yọ àti ìwà ìmíì náà tán wù nínú ìlú, àní gbé jáde ni. Nídìí kò ṣe pé àwa náà lè máa wá mú yín, máa fi yín ṣeré, kó máa fi ọ̀rọ̀ àwọn Al-Shabab kó máa fi bú ẹ̀sìn, àwọn ISIS àtàwọn tí ó fipá báyàn lò pọ̀, kó máa fi júwe èèyàn 2 billion Muslim. Kò ń ṣe ohun tó pọ̀ tó bọ́pọlọ mú. A mọ̀ pé nínú Kùránì, àwọn àyà kan wà tí wọ́n lò, àwọn ṣápítà kan nígbà ogun, bẹ́ẹ̀ ló wà nínú Bíbélì náà. Àì à ní lọ débẹ̀. Àlàyé tí mo fẹ́ ní tí mo ní màá ṣe nípa ohun tó máa ń kọ́ wa, ìyẹn ní mọ́sálásí. Ṣé rò pé tá bá kírun àbí tí wọ́n bá ń ṣe wáàsí fún wọn ní mọ́sálásí fún wa mọ́, ṣé rò pé wọ́n máa ń sọ fún wa pé àwọn Kírísítẹ́nì o, apààyàn, ọ̀ ń ṣe gbá, ọ̀ ń ṣà, wọ́n ń sọ fún wa? Ìhun tọkàn máa ń sọ fún wa ò ju pé ẹ kírun déédéé, Ìsìláàmù nìkan lọ́nà, gbogbo ẹ̀sìn yòókù tẹ́ ń rí yẹn kò lè mú yín déjọba ọ̀run. Àlàyé tán máa ń ṣe fún wa ní mọ́sálásí nìyẹn. Tó bá jẹ́ pé àwọn náà máa ń kọ́ wa pé ìkan báyìí wà nù Bíbélì, wọ́n ní kán pẹran, wọ́n ní kán pa ọmọ, wọ́n ní kán wógi, kán pààyàn, àwa náà á kórìíra yín. Wọ́n ń kọ́ wa bẹ́ẹ̀ nu mọ́sálásí. Bóyá ohun tó wá ń kọ́ yín tèrò fi pọ̀ lọ́dọ̀ yín, tí ẹ pé tá a bá ti ń sọ̀rọ̀ báyìí, apààyàn ní yín lè máa ń sáré sọ, bóyá ń kọ́ yín nínú ṣọ́ọ̀ṣì àmọ́ torí ohun tẹ́ ń ṣe ń ta yìí, ó dàbí kó fẹ́ máa júwe kọ̀ọ̀kan ohun tó ń kọ́ yín nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n ń kọ́ àwa bẹ́ẹ̀ ní mọ́sálásí. Ìgbà tá a dàgbà, èébú yín pọ̀ la fi ń wo Bíbélì tiyín náà, la fi ń rí gbogbo àwọn nǹkan báyìí pé àṣọ wà ń bẹ̀, bó ṣe wà láké ló wà lẹ́gbàá, bó ṣe wà lọ́tún ló wà lósì. Èmi ò bá ẹ jà, o lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Tó bá ṣe, ó bá gbéròyìn jáde, ẹ̀ asọ̀rọ̀sọ bótò, tó bá gbéròyìn jáde tó bá yàtọ̀, ó lè jáde tó bá ròótọ́ láti ní àyè má bínú, mi ò mọ̀ wípé tó bá dẹ̀ padà rí, wàá dẹ̀ yí padà. Kó ń ṣe pé láti máa tako ẹ̀sìn. Nígbà tó rí pé bó ṣe ń tako Islam bẹ́ẹ̀ ni follower ń pọ̀ sí, ló wá ń dùn mọ́ ẹ. Ó lè ṣe dáadáa jù báyìí lọ. Ó ní follower náà láì tako ẹ̀sìn, máa ṣe nǹkan tó normal, nítorí à ń gbìyànjú ká jẹ èkuru kó tán láwo, ká jẹ èkuru kó tán. Irú ẹ̀yin èèyàn báyìí tún ń gbọ́wọ́ ẹ̀ sáwò. À ń wá ìrẹ́pọ̀ láàrin àwa Yorùbá, pàápàá jùlọ àwa ọ̀dọ́. Irú yìí tún bẹ̀rẹ̀ sí ní báńtà. Táwa náà bá jáde, ìrẹ́pọ̀ ní sí. Ẹ má jẹ́ kí àwọn aráàta kí wọ́n pín àárín wa pẹ̀lú propaganda nítorí òṣèlú. Mo kàn ní kí n sọ̀rọ̀ lórí fọ́nrán tó ṣe yìí ni, kò ń ṣe pé bóyá ìjà àbí nǹkan kan, wípé bóyá mi ìfẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, bó ti wá ń di lemọ́lemọ́ àtìgbà tó ló fi ń wá follower. So ẹ̀yin tèmi tí ẹ gbọ́rọ̀ yìí, ẹ bá mi share kóun náà lè rí. Ẹ share dáadáa dáadáa, ẹ share, ẹ follow, ẹ like. Àwọn ìmíì náà tá a máa mú wá kẹ́ lè máa rí. Ẹ ṣé, ó dàbọ̀.